Ariwo eléyìí tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èmi ò bá ẹnìkan jà, mi ò dẹ̀ ní èsì ọ̀rọ̀ tí ń fún ẹnìkan.
Allah.
Gbogbo wọn nu Ọlọ́run.
Hayyakum Allah.
Wọ́n tọwọ́ bọ brain ẹrú Ọlọ́run kan ni.
Oh.
Nínú tó burú jù láyé ni kéèyàn fẹ́ràn owó. Téèyàn bá fẹ́ràn owó jù, wọ́n padà sọ fún pé kó sùn yá iná tí ó dẹ̀ sùn ná.
Oh.
Owó tó bá ti jẹ́ pé lẹ́yìn Ọlọ́run, owó ni target yẹn everywhere. Níjọ́ tó bá wá kú, yóò wá kú láì ní kọ́bọ̀ lápò.
Allah.
Yóò kú láì mú kọ́bọ̀ lọ àlìkìyàmù.
Oh.
Ẹrú Ọlọ́run kan náà fẹ́ ba yí ẹ̀ jẹ́, tí gbogbo wa jáde pé kò ní ṣẹlẹ̀. Mo mọ iye ọjọ́ tí mo fi sunkún láì ní tí ń pa mí lẹ́kùn ní màá rò lóru lọ́gànjọ́ òru, tí màá máa sọ pé ṣàṣe sùúrù, ṣàṣe sùúrù, torí tiẹ̀ ni ò jẹ́ kí n pa fóònù.
Allah.
Torí mo mọ tí ń ṣẹlẹ̀ yìí, n tó lè pààyàn ni o. Mo ti fi nọ́mbà rẹ̀ sí special ringing tone.
Oh.
Aago 1 òru ń gbà mí, aago 3 òru ń gbà mí, sheik, wọ́n mà ti tún gbede, wọ́n ti tún post nǹkan kan. Ha, Ọlọ́run mi o, ọ̀dà èmi náà tún bọ́ gbàwẹ̀, èmi náà tún bọ́ ṣàdúà, gbogbo ẹ̀ lòun náà wí.
Oh.
Àwa ṣe bẹ́ẹ̀ lọ fáá, gbogbo ẹbí dọ̀tá mi, gbogbo ẹbí òǹtọ̀hún dọ̀tá mi. Mo ń sọ fún pé má kullu ma waladati ul ummu kila akhu, kì í ṣe gbogbo ẹni tọ́mọ ìyá kan náà bá bí ni wọ́n ń pè lọ́mọ ìyá o. Ọmọ ìyá mi ń bẹ tó jẹ́ pọ́ta ni látọ̀run o. Ẹni ìyá àti bàbá èèyàn ọmọ èèyàn rí, Ọlọ́run lè ṣe lọ́mọ ìyá èèyàn.
Allah.
Mo gbà pọ́lọ̀ ń ṣe mí lọ́mọ ìyá rẹ̀. Gbogbo ntọ́lọ̀ ń bá rán mi ní ìmọ̀ ṣe.
Allah.
Nǹkan pọ̀ lórí ibẹ̀ yẹn tí mi ìfẹ́ tú tán.
Oh.
A bá lọ bẹ́ẹ̀ fún dídí ọdún 2. Tó bá ṣèwọ́ ń kọ́ mi ní fèsì bẹ́ẹ̀, ọba tó ní mí ọmọ fèsì.
Allah.
Lára àwọn oríṣiríṣi fìtínà yẹn, ẹ jẹ́ n sọ ẹyọ kan
Oh.
tí mo lè karú ẹ̀ bíi 50. Ẹ wá jẹ́ kí n sọ ẹyọ kan.
Hayyakum Allah.
Ẹrú Ọlọ́run kan ní á pè mí ní dédé aago 1 ọ̀sán pé lágbájá mọ̀ ti wà ní cell látàlẹ́ àná tàbí látàárọ̀, mi ìrántí mọ́. Ní ha, cell kẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n ló jẹ àwọn kan lówó ni. Mo bá gbéra, ó di Ìyágànkù. Mo débẹ̀ ní dédé aago 2 ọ̀sán. La bá bẹ̀rẹ̀ sí rí gbogbo ọ̀gá ọlọ́pàá. Brick wall ni mò ń kàn. Nítorí sọ fún mi ni pé order from above, order from above kẹ̀. Èmi gangan pé CP, CP ò gbé call mi. CP ti gbà yẹn.
Oh.
Bóyá wọ́n ti sọ fún pé ó ṣeé ṣe pé gbogbo ibi tó bá ti ní issue yọ yọjú, kò gbé call mi. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Nínú gbogbo àwọn alágbára ilẹ̀ Ìbàdàn, mo pe àwọn márùn, mo mọ àwọn mẹ́ta tí wọ́n tọ̀nù mí dáǹtí ní àwọn ìdásírú ọ̀rọ̀ lágbájá. Ẹ sì má pe àwọn ọmọ nítorí ẹ o, Ọlọ́run pọ́n yín lé o. Mo fi sínú dò ní àárọ̀ yìí torí tí n bá sọ fún mo mọ tí ó ṣe.
Allah.
Lẹ́yìn bàbá wa rẹ̀ mùsùlùmí di Damak tí mo pè nígbà tó sú mi ní bí aago 6 rọ̀lẹ́, ha, ààrẹ ni mi ò sí nílé, mi ò sí Nàìjíríà, nọ́mbà yín ni mo rí ni mo fi gbé. Kí láwa ṣe báyìí, Ọlọ́run? Ààrẹ bá ń pe CP, CP ò gbé call ààrẹ.
Oh.
Mo wá ronú ta ló kàn. Mo wá ronú sister mi, Alájà Mansura Sumanu, Senator Mansura Sumanu. Mo bá pè wọ́n ní déédéé aago 7. Mo ní ìyá mi, ó dé o, ọ̀rọ̀ ẹ̀sìn dé, àwọn èdè ẹ̀fẹ́ gbọ́ yẹn. Ah, wọ́n ní ẹ máa bọ̀, mo ń lọ lẹ́sìn, ẹ bá mi. Mo bá wọn, kí ló dé? Mo ṣàlàyé fún wọn. Wọ́n ní ah, ọ̀rọ̀ ńlá lílé yìí bẹ̀ tẹ́ ẹ bá jẹ́ ó dọ̀la. Mo ní ìyá mi, kò gbọ́dọ̀ dọ̀la. Ẹni ẹni tí wà ń bẹ̀ látànà tàbó tí wà ń bẹ̀ látàárọ̀, mi ìrántí mọ́. Náà ní n tá a ṣe, ẹni tó jẹ́ gbogbo olórí security gómìnà, òun ló kù tí ó yànjú ọ̀rọ̀ yìí. Gómìnà ni chief security officer, kò gbọ́dọ̀ débẹ̀ kán sọ pé àwọn ò ní release ẹ̀.
Oh.
Làbá tó gbéra láti ọ̀nà Bódìjà, ó tún di firijagbọ́n ọ̀nà abẹ, àtúnwá ẹni tí ẹni yóò yanjú ẹ̀, àtúnwò náà kiri. Níbi mo ti ń dààmú kiri, táyà mọ́tò fọ́, epo tán nù mọ́tò. Mo fi gbogbo ẹ̀ mọ́ lọ́hùn. Ẹni yìí bá padà yọjú níbi aago 8. Òun náà ń sáré bọ̀ ni pé ah, Senator Mansura ló pè mí. Ẹ́n ẹ́n.
Òun dé, lọ́ba lọ bá wọn tí wọ́n ń bẹ̀ ń bẹ̀. Àwọn yẹn ní order from above. Ah, ìyẹn ní order from above, wọ́n ní ojú wa lọ. Wọ́n ní kó pe CP, ó pe CP, ó di gbọ́n call ọlọ́mọ. Kí láwa ṣe báyìí? Ọlọ́run. Òun náà wá wù ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ security. Ó wá bí wọn pé condition wo náà fi kún. Á ní condition, wọn á ní condition ni pé at least kó san ₦2 million. ₦2 million yẹn dẹ̀ ní cash làwọn fẹ́, kì í ṣe transfer. Wọn bá dojú kọ mí, mu ní gbogbo tí ń bẹ lápò tèmi ọjọ́ 100,000, no, ₦200,000 ń bẹ lọ́wọ́ mi. Ah, kí láwọn á ṣe báyìí? Ó bá ní ẹdúró dèmí ṣe lọ́ba tán lọ. Nígbà tí ètò wákàtí kan, lọ́ba kó 2 million dé, new note tóun náà fẹ́ lò fún ìnáwó tó fẹ́ ṣe bí ọ̀sẹ̀ tó tẹ̀lé. Lọ́ba kó 2 million dé, ó ní, "Sheikh, ẹ ṣèwé fún mi pé ẹ jẹ mí lówó." Mo bá tọwọ́ bọ̀wé, àbá kówó lẹ̀, mo sanwó bail. Wọ́n ní kí n wá sign bail. Mo ní "Hmm, ìyẹn ò kàn mí mọ́." Bet èmi ni mo tan torchlight sínú cell tí mo fi sọ pé lágbájá, ó yá, máa jáde bọ̀.
Allah.
Máa jáde bọ̀. Òun gan wò pé so máa sùn lé lálẹ́ mu àà pẹ̀lú ògo Ọlọ́run. Máa jáde bọ̀, máa jáde bọ̀. Ó jáde tán, ó dì mọ́ mi, ó bó mi lójú, omijé bọ́ lójú tèmi náà. Àtúkà ọwọ́ tó bí ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3 ni mo tó rí call mi. Ẹ mọ̀ gbà mí, case mi tí wọ́n gbé lọ kóòtù, wọ́n mọ̀ tí ní kán sí ilé àti mọ́tò mi, kódà school náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí ní í ṣe ha làbátúnjọ bẹ̀rẹ̀ ẹkún arìnrìn, torí tí mo bá gbà yàn gbọ́, gbogbo nǹkan ni mo fi tẹ̀lé yàn láyé, mi ò padà.
Oh.
Kí làwa ṣe báyìí? Ok, a ní lọ́ọ̀yà mi kan bí ọ̀rẹ́ mi dáadáa ni, ọ̀rẹ́ mi gidi ni, aláàánú ni, kì í wowó lójú, kò sí tí ò lè fi ṣàánú. Láti jọ mo ti mọ̀, mi ò regret ẹ̀. Kò yẹ kí n fún yàn ní nọ́mbà rẹ̀, toró ní agbára gbogbo case tí mo gbé lọ court, òun lágbára tí ń bẹ ń bẹ. Mi ní fẹ́ kéèyàn tọwọ́ bọ agbára yẹn, torí yóò dùn mí gan, mi dẹ̀ ní forgive ń tọ̀. Ẹ fún mi nọ́mbà rẹ̀ nígbà tẹ́mi àtẹnìkan ò ní wàhálà pọ̀, ebo náà ní wàhálà tòun tẹ́ bóun yanjú, kò sí ṣòro. Àárọ̀ ọjọ́ kejì, mo receive call tó tóbi 10. Nígbà tí èjì tọ́, mo pọkàn pọ̀, mo send phone number. Nígbà ọdọ́sẹ̀ tó tẹ̀lé, ẹrú Ọlọ́run yìí pè mí, ó ní, "Ṣé ọ̀rẹ́ yín lọ́ọ̀yà pè yín mi?" Mo ní, "Ah, kò tí ì pè mí." Ó ní, "Ọmọ yín?" Mo ní, "Ọ̀rẹ́ mi ni." Mo ní, "Kò ì pè mí, kí ló ṣẹlẹ̀?" Ah, ó ní yóò bá yín sọ̀rọ̀ kan, òun ò tiẹ̀ mọ̀ pé ó tún ní license hajj. Mo ní, "Ah, ó dà, ọgbà allocation lọ́dún." Mo ń ròyìn pé tí mo bá lo allocation tèmi tán, tó bá ṣẹ́kù, a lè kó díẹ̀ fóònù náà.
Oh.
Ọ̀tán ni ẹrú Ọlọ́run yìí bá pè mí, tọ́ra láàánú ẹ̀dá ni.
Oh.
Ó bá pè mí, ó ní, "Sheikh, àbúrò yín, pẹ̀lú ògo Ọlọ́run, ọ̀rọ̀ fẹ́ ti wọ̀ láàrin wa." Mo ní, "Ah, tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni, èyí jẹ́rìí mọ̀ ni." Ó ní bẹ́ẹ̀ ni, kódà òun bọ̀ wálé ní next week. Mo ní, "Ah, òun ronú Nàìjíríà ti tẹ́lẹ̀ ni." Ọwọ́ tí mo mọ̀ ń pa ẹ̀ ní.
Allah.
Bí wọ́n ṣe ń da millions pọ̀, mi mọ̀ nǹkan kan pa rẹ̀.
Oh.
Èmi kàn mọ̀ pé wàá bá fight fún gbogbo ilé ẹ̀ tí wọ́n gbà. Ó dẹ̀ pè mí pé, "Sheikh, ẹ sàlámdùlélà." Èmi náà sàlámdùlélà. Ẹ tún ṣe, mo tún ṣe. Ó ní, "Gbogbo ilé ọmọ yín ni mo ti gbà padà.
Allah.
Gbogbo mọ́tò ẹ̀ ni mo ti gbà padà."
Oh.
Ah, Alihamudulilayi.
Oh.
Lèmi náà bá ni mo bá ń sáré forí balẹ̀ fọlọ́run, mo wá sí àdúrà fún gbogbo ọjọ́ tó lò láyé, òní kan bànújẹ́.
Àmín.
Làbá túká báyẹn la ṣe wá ń bà bọ̀ láti ọjọ́ yẹn pẹ̀lú àníyàn láì gba one penny.
Oh.
Sẹ́mi tí mo ń bóyàn ní 2 million, 3 million, lẹ́nìkan á fún mi ní 150,000 lóde owó kíni.
Oh.
Bá wo olú ọmọ lọ MC olú ọmọ, mo mọ iye tí fún mi. Mi ò ṣàfà láàrin jẹfa.
Hayyakumullah.
Owó tí ò tó iye tí mo fi bail.
Oh.
Ẹ̀ẹ̀kan náà à ń bá ọ̀rọ̀ yìí bọ̀. Ẹrú Ọlọ́run yìí wá bá mi jọ kan, àwa lọ sÓgbómọ̀ṣọ́, a lọ gbìyànjú. Wàláì, ká ní system tá a fẹ́ lò wọ́n jẹ́ kárí lò ní, ọ̀rọ̀ yẹn ó ti yanjú.
Allah.
Ká tó dọ̀hùn, àwọn alábòsí ti síwájú wa dọ́dọ̀ àwọn tí wọ́n ń jà lọ.
Oh.
Ọ̀tọ̀ ní lecture tí mo ṣe l'Amẹ́ríkà. Intention mi ni pé kí n fi lecture yẹn arrest ọba, kí n kì í mú báyìí.
Bá wà kì mú bẹ́ẹ̀, tó bá wá rí mi, kínú ẹ̀ ó dùn, kí wọ́n á sọ pé bàbá ń tá a fẹ́ nì, kó náà wá fún wa ń condition ká sì parí ẹ̀. Ẹrú Ọlọ́run yìí wá bá mi nígbà mo dé, kí lẹ bá bọ̀ bó lọ́hún? Á ọmọ ìyá mi, ọ̀hún mọ̀dún, ntọ́sẹ̀lẹ̀ ní, ntọ́sẹ̀lẹ̀ ní, ntọ́sẹ̀lẹ̀ ní. Sẹ́ẹ̀sì rò pé solution lè wà? On one condition solution fi lè wá o. Solution wà, ìrètí sí wà, àmọ́ on one condition. Mo sọ gbogbo ẹ̀ bó lè dé. Adé number one, adé number two, adé number three, adé number four. Condition bí kọ̀ọ̀kan ni. Ó kú lé mi láago 5 rọ̀lẹ́. Ń gbọ́dọ̀ aago 10 àárọ̀ ọjọ́ kejì, mo bá wọrí íńtánẹ́ẹ̀tì, mo bá ń gbọ́ pé lágbájá wà l'Ógbómọ̀ṣọ́. Ah, lágbájá ò sọ fún mi. Ẹrú Ọlọ́run yìí bí mi pé kí ló dé tá a gbé sórí íńtánẹ́ẹ̀tì gbogbo meeting tá a ṣe? Mo ní tá a bá gbé sórí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn tọwọ́ bọ̀. Òun débẹ̀, ọlọ́ fún gbogbo ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
Allah.
Ìyẹn ò dùn mí bẹ́ẹ̀ tí mo kàn wó pé ẹlẹ́ẹ̀kẹta tí irú ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ nìyí. Èmi àtẹrú Ọlọ́run yìí náà la jọ ń sọ̀rọ̀ nípa ọkùnrin tó dá gbogbo fìtínà lẹ́lẹ́ Yorùbá, tá a jọ sọ̀rọ̀ dáago 11 alẹ́. Bí ṣe ń ṣépè fún lèmi náà ń ṣépè fún. Ọ̀sán ọjọ́ kejì ni mo kàn ṣàdédé gbúrò ó ti dé lọrin. Wọ́n lọ àfa kan, àfa ọ̀rẹ́ mi kan nílọrin, wọ́n bá wọn parí ìjà. Ah, tó àtijọ́ sunkún láago 11 alẹ́ àná torí Ọlọ́run. Mo tún káwọ́rọ́. Kí ni ń bu ẹrú Ọlọ́run yìí sí? Kí ni ń ṣépè fún sí? Mi jẹ́ ṣépè fún, mi jẹ́ bù. Àdàbí ló máa ń dárú ẹ, mi jẹ́ bù. Àwọn bàbá wa ní ó torí ọ̀tẹ̀ bá wọn lẹ́gbẹ̀rin ọ̀rẹ́. Ó ní bí irinwó bá ń bú ni, irinwó a máa yin ni. Kì í ṣe gbogbo ẹni èèyàn bá ṣe dáadáa fún ní fi san padà, àti pé èèyàn náà ò retí kó ń tọ̀ wọ́n san, Ọlọ́run lèèyàn retí kó san.
Allah.
Mo wá rìnrìn àjò yẹn bẹ́ẹ̀ ní tí mo wá sọ ń jọ sí nígbà tá a wà ní Maka, ó ń lọ̀rọ̀ fídíò yẹn ní oṣù June tá a wà ní Maka ní fídíò yẹn ti jáde tí màmá ń bínú. Ọ̀kan náà àwọn àbúrò accuse mi pé ẹ̀yin náà kẹ́ fi wọ́n fúnra wọn, ẹ̀yin àfáà tí gbogbo wọn respect, tá a mọ̀ pẹ̀lú èèyàn tá ẹ jẹ́nu à ṣe sùúrù. Nígbà rí fídíò yẹn, èmi, Chairman Al-Mustakim, gbogbo wa la ṣe meeting tá a pe ọkọ ìyàwó tá a lálẹ́ ẹ̀. Kò yẹ kó sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fáwọn ẹbí ẹ̀ náà. Ọ̀rọ̀ kọ àtìyàwó, kí ló ń ṣe ẹ́? A sì bá ìyàwó náà wí níbi tó ti yẹ ká bá wí. Mo ní àwọn audio kan lọ́wọ́ tí mi gbọ́dọ̀ release síta.
Allah.
A ṣe gbogbo ẹ̀ kálàáfíà ó lè bá a jọba. Màmá bú mi, àwọn àbúrò bú mi, wọ́n bú mi direct o, bẹ̀ tí wọ́n ń lè bú àgbà. Láti June, ẹrú Ọlọ́run tí bàbá ẹ̀ wá kú nínú oṣù kẹjọ, oṣù kẹfà sóṣù kẹjọ, àwọn tí wọ́n rí lórí íńtánẹ́ẹ̀tì, oṣù kẹjọ ní ẹ tó rí ni. Fídíò yẹn ti wà lórí fóònù mi láti gbà yẹn.
Allah.
Ẹrú Ọlọ́run yìí náà ló sì send ẹ̀ sí mi. Mi ì rí from anywhere. Àfi bẹ́ẹ̀rù Ọlọ́run yìí ṣe, mo pe ẹnìkejì rẹ̀, mo fi ọjọ́ tí ń wọ sàárè sùn búra, mo fi alkiyama mi búra, mo fi gbogbo sẹ́ẹ̀rì tí mo ṣe láyé búra. Mo pe ẹnìkejì rẹ̀ pé ha, ọ̀rọ̀ tí lágbájá ń sọ lórí íńtánẹ́ẹ̀tì yẹn le gan, ìbáwọ́ náà àlàáfíà ni. Ẹni tó gbé ọ níjà níjọ́ tí wọ́n tú ọ sí òòrò, ó sì ń bú u, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bá sọ̀rọ̀ o, tó bá dé èmi náà ó bá sọ̀rọ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò sí ní tó burú kó lọ kí ẹni tó kí. Èmi náà ń ronú security ara mi ni mi bá lọ.
Allah.
Mo dẹ̀ ní intention pé màá sì débẹ̀ torí bàbá dáadáa ni bàbá yẹn jẹ́ sí mi. Mo fi Ọlọ́run búra tí mo wí ń jọ náà ni.
Allah.
Àfi bí mo ṣe gbọ́ níjọ́ kejì pé wọ́n ń lérí sí mi, wọ́n ní tójú rẹ̀ ò rí pẹ̀lú àwọn tó lọ kí yẹn, tí mo bá tó bá jẹ́ pé tí mo wí yàtọ̀, ó kù mí ọkọjọ́ tí máa pàdé Ọlọ́run tó ní mi.
Allah.
Àwọn àfáà wa nílùú Ẹdẹ, wọ́n ti bá mi sọ̀rọ̀, mo dẹ̀ sọ fún wọn pé ó ti tán. Kódà mo sọ fáwọn àfáà wa, mo ní gbogbo ìjà tí ń ṣẹlẹ̀ yìí á ṣètò ẹ̀, ẹnìkan péré lẹ́kàn bá a ṣàdúrà lé lórí, torí trip kan ò kí ń tó lè.
Allah.
Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá a share rẹ̀ jìnnà. Kí ni wọ́n kọ? Mi ò rí tó kọ. Ẹ bá a share rẹ̀ jìnnà, ẹ like, ẹ comment.